Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ìyẹn ẹgbẹ́ òṣèlú alátakò tí ògo àti òkìkí wọn ń tàn lásìkò yìí, wọ́n mà ti ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú àná lórílẹ̀‐èdè yìí, tó tún wá jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn National Secretary, African Democratic Congress, ADC lásìkò yìí, Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí i ní ìlú Ṣàgámù, yẹn ní ilẹ̀ Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn, lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí àwọn èèyàn sọ pé wọ́n ti kọlu Arẹ́gbẹ́ṣọlá, tí wọ́n ń ju òkúta àti omi inú ọ̀rá tí wọ́n ń pè ní pure water lu, kó tó di pé Arẹ́gbẹ́ṣọlá òun àtàwọn tó kọ̀wọ́rìn wọ́n sá kúrò níbẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kẹjọ ọdún 2025, the 16th of August 2025, ní àtúndì ètò ìdìbò sí àwọn àyè kan tó ṣòfò ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré làbújá ló wáyé káàkiri ìpínlẹ̀ bíi 12 lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára ibi tí bò sì ti wá ní aṣòfin tí ó ṣojú agbègbè Ìkẹ́nnẹ́, Ṣàgámù àti Rẹ́mọ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, nítorí pé ẹni tó ń ṣojú bẹ̀ tẹ́lẹ̀ ó kú lójijì, tó sì jẹ́ pé olùdíje ẹgbẹ́ òṣèlú ADC òní Arẹ́gbẹ́ṣọlá iná máa gba ìlú Ṣàgámù lọ fún láti polongo òbò fún. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ di bó lọ kí ó yàgò, tí wọ́n ní wọn ò jẹ́ k'Arẹ́gbẹ́ṣọlá rí ìpolongo òbò náà ṣe, tí wọ́n sì ní níṣe ni àwọn ọmọ ìta ni wọ́n ń ju òkúta àti omi inú ọ̀rá, ìyún pure water, lu Arẹ́gbẹ́ṣọlá níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ti ń jà rìnrìn pé wọ́n fẹ́ pa Arẹ́gbẹ́ṣọlá gan ni, níṣe ni ẹgbẹ́ òṣèlú ADC náà ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Nínú àlàyé tí alága ẹgbẹ́ òṣèlú ADC ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Razak Yòówù tó ṣàlàyé, ló ti jẹ́ kó di mọ̀ pé òun Arẹ́gbẹ́ṣọlá àti ẹni tó jẹ́ alága káàfàtà fún ẹgbẹ́ òṣèlú ADC ní ilẹ̀ Yorùbá, ìyẹn Ọ̀gbẹ́ni Ṣolúadé, ìní àwọn jọ kọ́wọ̀ọ́rìn láti lọ polongo òbò fún olùdíje àwọn ní ìlú Ṣàgámù. Ṣùgbọ́n onígẹ́lẹ́ táwọn débẹ̀ ìní ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá, ìyún DPO tẹ̀sán tó wà níbi táwọn ti fẹ́ ṣe ìpolongo, àti ẹni tó tún jẹ́ ọ̀gá ẹ̀ tó ń pè ní area commander, ìṣẹ̀nà wá dá wọn lọ́nà tán ní káwọn padà, àwọn ò lè polongo. Ó láwùjáde tó sì ń sọ fáwọn ni pé gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn náà ti sọ pé gbogbo àgbègbè náà tí APC ní ìyún pé àwọn làwọn fẹ́ lò ó, ẹgbẹ́ òṣèlú mi ò lè lò ó. Tí Fẹ́mi tí Razak yóò wà wí sí ní ọ̀rọ̀ tán sọ fáwọn rèé tó fi di pé wọn jẹ́ káwọn lè polongo òbò táwọn padà, tó wá ju òkú ọ̀rọ̀ lu ẹgbẹ́ òṣèlú APC àti ìjọba Dàpọ̀ Abíọ́dún pé bí wọ́n ṣe ń nẹ koko mọ́ àwọn alátakò lásìkò yìí tó ń gbógun tì wọ́n ló ti ń pọ̀ jù o. Ṣùgbọ́n ó ní èyí ó ti fi hàn pé ẹgbẹ́ òṣèlú ADC láyé ń fẹ́ báyìí, àti pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú, àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti yẹ̀yẹ́, wọ́n sì ti kọ̀yìn sí ẹgbẹ́ òṣèlú APC.